Mi ò mẹ́ni tó ṣeé ṣe kí fọ́nrán yìí ṣe láǹfààní, ṣùgbọ́n ẹni yòówù tẹ́ ẹ bá mọ̀ pé ó ṣeé ṣe kí fọ́nrán yìí ṣe láǹfààní, ẹ dákun, ẹ fi ṣọwọ́ sí wọn. Nínú àtẹ̀wádìí, ìyẹn journal kan tórúkọ rẹ̀ ń jẹ́ The Journal of Dental Research, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn tí wọn kì í fi okùn tayín pé ó ṣeé ṣe kí wọ́n pàdánù eyín wọn ju àwọn tí wọ́n máa ń fokùn tayín lọ. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ rí fọ́nrán tí mo ti ṣe tẹ́lẹ̀ nípa ohun tá à ń pè ní ìfokùntayín. Ìfokùntayín ni kéèyàn ó lo okùn ìtayín tá à ń pè ní floss tàbí ìga ìtayín tá a mọ̀ sí floss pick láti fi ta àárín eyín yín, gbogbo eyín yín pátápátá. Òun ni ohun tá à ń pè ní ìfokùntayín. Ohun tí wọ́n ṣe ni pé láàrin ọdún 5, wọ́n ṣe ìwádìí pẹ̀lú àwọn tí wọ́n máa ń fokùntayín tá a máa ń pè ní àwọn afokùntayín flossers àti àwọn aláìfokùntayín tá a mọ̀ sí non-flossers. Wọ́n wá rí i pé eyín àwọn afokùntayín sì pé pérépéré ju eyín àwọn aláìfokùntayín lọ. Ìtumọ̀ ìwádìí yìí ni pé bí èèyàn kì í bá fokùntayín tá à ń pè ní flossing, á jẹ́ pé ó ṣeé ṣe kí wọ́n pàdánù eyín wọn. Ṣùgbọ́n ṣá o, ọ̀kan péré ni ìfokùntayín flossing jẹ́ lára ọ̀nà tí a máa fi ń rí dájú pé ẹnu wa ní ìmọ́tótó. Lára àwọn ọ̀nà míì ni kẹ́ ẹ máa fi brush fọyín déédéé. Àti ìparí ọ̀rọ̀ lórí brush, a sì ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Ọ̀nà míì ni kẹ́ ẹ máa lọ rí àwọn oníṣègùn eyín lóòrèkóòrè. Àwọn oníṣègùn eyín là ń pè ní dentist. Onírúurú àwọn àrùn ló ṣeé ṣe kó sọ̀kalẹ̀ séèyàn lára látàrí ẹnu tí ò nílera. Ẹnu tí ò nílera ó lè dákún kéèyàn ní irúfẹ́ àwọn àrùn bẹ́ẹ̀. Màá máa máwọn fọ́nrán wá lọ́kan-ò-jọ̀kan nípa bó ṣe jẹ́ pé ẹnu tí ò nílera ó lè dákún irúfẹ́ àwọn àrùn kọ̀ọ̀kan. Lára irúfẹ́ àrùn bẹ́ẹ̀ ni ìtọ̀ ṣúgà tá a mọ̀ sí diabetes.